Ọmọ yẹn lẹ̀ ń affect. Ìjà tó wà láàárín wa àti bàbá ẹ̀, àárín ẹ̀ méjèèjì nìyẹn. Ẹ̀ ń kó tí ẹ fẹ́ kó tí yín bá yí ọmọ yẹn, ọmọ yẹn ló máa jìyà ẹ̀. Second question ni pé àwọn other band member tó ń kó lọ tó ń jẹ́ orúkọ mi ò ṣe fún wọn ní issue, ó ṣe wá jẹ́ pé tọmọ ló máa fún wọn ní issue tí tọmọ wọn ò fẹ́ nílè jẹ́ orúkọ bàbá, torí àyè fá orí lẹ́yìn olórí. Bó ti bàbá ẹ̀ wà rẹ, bàbá wà responsible, kò wà responsible, bàbá ẹ̀ ṣe ni. Ara ẹ̀ ló ti jáde. Ẹ má bínú olóòtú, ọ̀rọ̀ pé ó wùyàn kan lè ṣá. Ọmọ ò ní àṣẹ lórí ara ẹ̀. At that stage tẹ́ kó sì wà pẹ̀lú ìyá ẹ̀, tí bàbá ẹ̀ náà dẹ̀ wà life, but bàbá ò sí pẹ̀lú wọn, bàbá náà ti wà ní òun náà ti ní family ara ẹ̀, ọ̀dọ̀ ìyá ẹ̀ dẹ̀ ló wà. So bá tẹ́ kó sì wà lábẹ́ òbí, ó sì wà lábẹ́ ìyá ẹ̀ yẹn, kò lè dá, kò ní àṣẹ lórí ara ẹ̀ in that sense ni o. Fún ọmọ láti sọ pé bóyá ó wun ọmọ fúnra ẹ̀ ni, irú nǹkan bẹ́ẹ̀ ò lè wun ọmọ fúnra ẹ̀ tó bá ṣe pé bóyá pé nǹkan tí wọ́n ti gbìn sínú ẹ̀ àbí nǹkan tán àbí àṣẹ tán ti fi lẹ̀, ti fi lọ́lẹ̀ fún un. Yes, even if the biological father gan bá wà responsible fún upkeep ẹ̀ láti ilẹ̀ wá, it shouldn't be. Olóòtú, mo fẹ́ sọ̀rọ̀ yìí, ẹ má bínú, mo ń like máa fi àwọn nǹkan tó ṣẹlẹ̀ in the real life kí n máa fi gbá ọ̀rọ̀ mi ń dì. Eléyìí ṣẹlẹ̀ ní church wa. Ọjọ́ kan, ọmọ kan, àwọn ọmọ àwọn family kan, woman yẹn máa ń kó wọn wá. Woman yẹn, wọ́n jẹ́ member church wa, wọ́n máa wá church wa. Mo wá fẹ́ ṣe prayer fún àwọn ọmọbìnrin yẹn, àwọn ọmọ yẹn rádà, ìṣẹ́lẹ̀ àwọn ọmọbìnrin méjì náà, àwọn ọmọ yẹn. Wọ́n á ní kán wá rí mi, wọ́n wá wá. Mo ní, "There is something I'm seeing about you." Mo ní mo dẹ̀ fẹ́ gbàdúrà fún yín. Mo ní mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ sọ òótọ́ fún mi. Mo ní, ta ni ìyá yín? Wọ́n ní, "Ah, ìyá àwọn ló máa ń, làwọn jọ máa ń wá ṣọ́ọ̀ṣì yẹn." Wọ́n ní ìyá àwọn nìyẹn. Mo ní ìyá yín nìyẹn. Mo ní ẹ má dà mí lórí rú. Ọ̀tọ̀ lohun tí mò ń rí, ọ̀tọ̀ lohun tẹ́ ń sọ fún mi. Ta ni biological mother gẹ́gẹ́gẹ́gẹ́ tó dẹ̀jẹ̀ lé lórí? Wọ́n ní ẹ sà, ìyá àwọn nìyẹn. Mo rán ìyá àwọn. Mo ní no, mo ní ẹ mọ̀ ìyá yín, ẹ fẹ́ sọ fún mi. Ó ní no, ìyá àwọn nìyẹn o. Àwọn ọmọ yín tẹ̀ fẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe bákan bákan. Mo ní hello, ṣé o mẹ́ni tó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ tán? Wòlíì ni mi ò tí ń bá rí mi ní sọ̀rọ̀. Ta ni ìyá yín? Wọ́n ní ìyá àwọn nìyẹn nǹkan kan báyìí. Mo ní okay. Mo ní reason tí mo fi ń béèrè ni wípé mo rí nǹkan kan, Olúwa dẹ̀ ní pé àdúrà yẹn pé ẹni tó dẹ̀jẹ̀ lé yín lórí ló máa gbàdúrà yẹn fún yín. Kí nǹkan tí mo rí kó má bàa ṣẹlẹ̀ sí yín. Wọ́n lè fi cancel ẹ̀ lórí yín. Àwọn ọmọ méjì yẹn bá wojú ara wọn, ara wọn wálẹ̀. Mo ní nísìn ṣé mo ní nísìn ṣé ẹ ó sọ òótọ́ nísìn? Wọ́n wá wojú ara wọn, wá dojú bolẹ̀. Mo ní ẹ bá mi sọ̀rọ̀. Wọ́n ṣẹ̀ wá sọ̀rọ̀ pé kì í ṣe ìyá àwọn. Mo á ní kí ló dé tẹ̀ ń parọ́ tẹ́ fi? Wọ́n ní no, pé nǹkan tán ti gbè sínú àwọn láti kékeré wá ni pé àwọn ò gbọdọ̀ pé àwọn ò gbọdọ̀ sẹ pé káwọn pé anybody bá rí pé káwọn pé ìyá àwọn pé because number two ni pé òun ló tọ́ àwọn láti kékeré. Ó ní ìyá àwọn èmi wà tẹ́ pé ìyá ẹ̀ kàn gbé lẹ̀ níbi ọmọ ọdún kan, ó dẹ̀ bá tiẹ̀ lọ. Ẹ̀wọ̀n oríṣiríṣi obìnrin ló wà láyé time tàwa yìí. Lóòótọ́, the man in question, òun náà, ẹ mọ̀, gbàgbós ló máa ń ṣe fáwọn obìnrin, máa treat wọn. And ọmọ tó gbé lẹ̀ for over 18 years, ó dẹ̀ bójú ẹ̀yìn pé kò tiẹ̀ wá máa wo ọmọ yẹn. Ó bọ́kùnrin míì lọ, wọn ò mọ in and out. Nínú àwọn ọmọ yẹn nísìnyí, thank God, nínú wọn nísìnyí ti di graduate, tó ti jẹ́ engineer, èmi ti jẹ́ kíní tó yẹ kó wọ́n ti wà okay. Ìyá yẹn nísìnyí kò mọ̀ pé àwọn ọmọ tóun bí ńgbà yẹn tóun gbélé wọ́n ti di nǹkan. Because as a church, a dúró pẹ̀lú àwọn ọmọ yẹn. Ń gbé no, we will stand with you and we will make sure you become somebody in life. And we thank God for them today. Olóòtú ẹ̀ bá mi ní àwọn ẹ̀yà kan ló máa ń ṣe mẹ́rin lọ Yorùbá. Àwọn ẹ̀yà kan náà, àwọn apá sáàdì Yíbò bákan máa ṣe kíní ẹ̀ wọ́n ní Mo gbọ́ lẹ́nu ẹnìkan pé tí ẹni yẹn tí ò bá tí ì san dowry àbí bride price obìnrin yẹn, tó dẹ̀ jẹ́ pé wọn ò wá bára wọn ṣe mọ́, tó dẹ̀ pé wọ́n ti bímọ kan fúnra wọn, tí obìnrin yẹn wá lọ fẹ́ ẹlòmíì, tí yẹn wá san bride price tẹ́ni tí bí ò san wọ́n tó pínyà, ó ní ọmọ tó bí fún yẹn pé sọ́ọ̀nì ìmọ̀ ẹni tó ṣẹ̀fẹ̀ ló máa jẹ́.
Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀.
Ìgbà tí wọ́n àbátẹ́ni yẹn wọ́n sọ àwọn ẹ̀yà kan ní apá Yorùbá, ní apá Nàìjíríà ní òbí Ìgbò side àbí kankan ní. Ìgbà tẹ́ni yẹn sọ, mo ní what? Wọ́n ní bọ́n ṣe máa ṣe lọ́dọ̀ àwọn nìyẹn.
Wọ́n ní bíi pé ẹni yẹn ló san ohun tó yẹ kó Ó pé ọmọ tí ó ti bí fún Ó máa di Ó di géènì fún ọmọ máa yẹn.
Nǹkan orí ẹ̀. Gbogbo á di èrè. Géènì ni fún.
Mo níwẹ̀ẹ́ lọ́dọ̀ Yorùbá kò rí bẹ́ẹ̀ o.
Ó dà ẹ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, a mọ̀ pé ó ṣe pàtàkì. Ara nǹkan tó sì ṣe pàtàkì lórin. Irú orin wo làwa ń gbọ́? Lóòótọ́, ọ̀kan lára àwọn orin nínú ìjọ ti Kìrìsìtẹ́nì òun ni orin ẹ̀mí eléyìí tá a máa ń gbọ́ lọ́tùn lósì, tá a sì láwọn olórin ẹ̀mí lọ́kùnrin àti lóbìnrin. Èyí ni mo fi ń kí yín ní dédé àsìkò yìí. Á pẹ̀kẹ́lu àwọn ọ̀rọ̀ kan lórí ètò. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo fẹ́ fi àsìkò yìí kí n fi kí Prophet T.O. Abraham. Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ ṣeun lótú, God bless you, sir.
Ẹ ṣeun.
Gbogbo àwa olólùfẹ́ ètò yìí àti iṣẹ́ ìránṣẹ́ wa bákan náà ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa, Kristi kó wà pẹ̀lú yín.
Àmín.
Ọkàn yín kó balẹ̀.
Àmín.
God bless you all.
Àmín. Tọ́, ẹ ṣeun. Nípa ọ̀rọ̀ orin, ẹ jẹ́ kí n wọnú ètò yìí pẹ̀lú ọ̀rọ̀ olórin dé, nítorí wípé tá a máa ń sọ̀rọ̀ nípa ẹ̀mí, nípa iṣẹ́ ìhìnrere, iṣẹ́ ìwàásù, iṣẹ́ wòlíì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gẹ́gẹ́ bá a ṣe mọ̀, a lè kó yán orin ẹ̀mí kéré. Béèyàn bá ń ṣe àwọn ètò kan nínú ìjọ, wọ́n máa ń fẹ́ pé àwọn olórin ẹ̀mí gan náà wá, torí pé àwọn ipa tí wọ́n rò pé wọ́n ní. Olórin ẹ̀mí pọ̀ lọ́kùnrin àti lóbìnrin, ṣùgbọ́n ẹ jẹ́ ká wò ó láti bí. Tá a bá ń sọ̀rọ̀ nípa olórin ẹ̀mí kan gbòógì tó sì jẹ́ pé ó lórúkọ, ó dẹ̀ nítumọ̀ láwùjọ lónìí, Tọ́pẹ́ Àlàbí jẹ́ kan.
Bẹ́ẹ̀ni.
Irú èèyàn wo gan ni Tọ́pẹ́ Àlàbí?
Ẹ ṣé gan olóòtú. Evangelist gẹ́gẹ́ bí Àpèjá wọn.
Àpèjá ẹ̀. Evangelist.
Tọ́pẹ́ Àlàbí, ó jẹ́ olórin tí ó jẹ́ gbajúgbajà olórin tí gbogbo ènìyàn mọ̀, tí a dẹ̀ máa ń gbádùn Ọlọ́run nínú ayé wọn nípasẹ̀ orin tí wọ́n ń kọ, tí kò fẹ́ẹ̀ sí ẹni tó máa lóun ò ní gbóhùn ògbórin wọn rí àbí òun ò ní ábọ̀mù wọn rí nígbà kan àbí bákan náà. Torí náà, ó jẹ́ olórin tí gbogbo wa mọ̀ dáadáa. Ohun tí mo lè bí mo ṣe á ṣe lè pè é nìyí, bí mo ṣe lè sọ nìyí. Ó jẹ́ olórin tó popular, tó jẹ́ gbajúgbajà olórin dáadáa.
Dáadáa.
Tó ó dẹ̀ ń kọrin ẹ̀mí.
Ó dà, ẹ ṣeun. Láìpẹ́ yìí, ìròyìn jáde, akéde àríyá àbí kí wọ́n forúkọ wọn gbé ìròyìn kan jáde. Ìròyìn yẹn sì lọ káàkiri níbi tí wọ́n ti ní Evangelist Tọ́pẹ́ Àlàbí wọ́n ṣègbéyàwó fún ọmọ wọn obìnrin tó jẹ́ àkọ́bí. Mímọ̀ bẹ́yẹ̀ ti gbọ́ròyìn yẹn.
Àṣe olóòtú, mo gbọ́. Kò sí ohun tó káàkiri ni. Ẹ̀mọ́ tó bá ohun tó bá ti dé orí ètò social media mi, mo bọ́ yín sọ Yorùbá.
Tó bá ti bọ́ sójú òpó ayélujára, ó ti káàkiri.
Orí ẹ̀, ó ti káàkiri ni. Kò sẹ́ni tó máa lóun ò rí, òun ò watch ẹ̀, tàbí òun ò wò ó, àbí òun ò kà á, àbí òun ò hẹ́n.
Nígbà tẹ́ gbọ́ròyìn yẹn, kí ni tó wá sí yín lọ́kàn?
Mo wo program yẹn and àwọn nǹkan kan dẹ̀ wà tí mo tún ka àwọn àyọ̀ká kan ní abẹ́. Nígbà mo wo àwọn program yẹn, mo go through àwọn nǹkan kan, mo rí àwọn nǹkan kan táwọn èèyàn kọ síbẹ̀. Pàápàá jùlọ, mi ò fẹ́ lọ sí nǹkan táwọn èèyàn sọ, ṣùgbọ́n mo fẹ́ lọ síbi bàbá ọmọ.
Pé ẹnìkan jáde wá pé rẹ̀ ní Mr. Ọláoyè àbí nǹkan kan, ó sọ pé ọmọ òun ni o, nǹkan kan báyìí, pé ọmọ òun ni Ayọ̀míkún tí wọ́n ṣègbéyàwó fún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó jẹ́ nǹkan tí ó ibẹ̀ yẹn fún mi ní concern pé kí ló ṣẹlẹ̀ níbí, torí initially mo rè ní rò pé bóyá pé bàbá tí ó dúró fún ọmọ yẹn nínú event tá a wò yẹn, ìyẹn Mr. Sọjí tó jẹ́ Mr.
Àlàbí.
Sọjí Àlàbí tó jẹ́ Pope gẹ́gẹ́ bí àpèjá àwọn àbí.
Pope Sọjí Àlàbí.
Àhà, ní rò pé bóyá àwọn ni, bóyá ọmọ wọn ni, but I don't know anything about her, about their lives, about their family affair. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tá a rí nínú social media, mo rí pé ẹnìkan jáde, ó pè rẹ̀ ní Mr. Ọláoyè pé no, ọmọ òun ni Ayọ̀míkún, òun lòún sọ lórúkọ, òun lòún ṣe gbá kan pé ọmọ òun lòún bí. Àwọn nǹkan tá a kàn bẹ̀rẹ̀ sí ní rí lóríṣiríṣi nìyẹn after event yìí. Bí mo kàn ṣe lè dákẹ́ ń bẹ̀ ní, ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀ yẹn ná, torí a ṣì ń tẹ̀síwájú lórí ẹ̀.
Ó dáa, ẹ ṣé. Ẹ jẹ́ ká mú báyìí. Gbogbo wa la ti gbọ́ nínú ìròyìn tó jáde yẹn pé nígbà tí ọmọ yẹn tó ṣègbéyàwó, pé bàbá ọmọ gangan, ìyẹn alàgbà Ọláoyè, pé wọn ò sí ńbẹ̀ àtàwọn mọ̀lẹ́bí wọn. Nígbà tí wọ́n sì sọ àwọn ọ̀rọ̀ yẹn, àwọn èèyàn ń bẹ̀rẹ̀ sí í sọ pé bàbá yẹn, pé kò yẹ kó má sí ńbẹ̀, kí ló dé? Àwọn kan sì ní ọ ṣé bàbá tí ò tọ́jú ọmọ ni wọ́n ń retí pé kó wà nírú ìjókòó bẹ́ẹ̀? Láàárín yẹn, ṣé ẹ máa wò ó pé bóyá bàbá yẹn fúnra wọn ní lọ́wọ́, bóyá àwọn ò bójú tọ́mọ ló fà á tí wọ́n fi síbi ìgbéyàwó?
Olóòtú, ẹ ṣé. Kí n tó lọ díẹ̀ nínú ọ̀rọ̀ yìí, mo fẹ́ sọ̀rọ̀ báyìí. Àkọ́kọ́ ná, mo jẹ́ ìránṣẹ́ Ọlọ́run kan tó jẹ́ pé I like to stay on my business and face my business. Gbogbo nǹkan tó bá ti ní ṣe pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run àbí tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ìpinnu nípa ministry àbáwọn nǹkan tó ní tó surround iṣẹ́ ìránṣẹ́ ni mo máa ń fún ní focus dáadáa. Tó bá about the personal family life àwọn èèyàn, mi ò máa ń fẹ́ go deeper into it. Ṣùgbọ́n eléyìí tó kàn wá nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé àwọn nǹkan kan wà nípa ẹ̀ tó jẹ́ pé at least wọ́n èèyàn náà lè èèyàn rí ẹ̀ one or two things láti fi kọ́ ẹ̀kọ́, láti ti fi kọ́ àwọn èèyàn náà ní ẹ̀kọ́. Òun ló fà á tó fi dàbí pé when this issue came up, mo wá ní okay, maybe I may also say one or two things to it. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ, gẹ́gẹ́ bí ìbéèrè àbí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ibi tí ojú ènìyàn ò tó, ojú Ọlọ́run ló tó bẹ̀. A ò lè sáré dájọ́ bẹ́ẹ̀ pé bóyá wípé bàbá ọmọ bóyá kò wà responsible at the initial time nígbà tí wọ́n rí ọmọ yẹn bọ̀ láti kékeré wá, pé bóyá bàbá kan ọmọ lẹ̀, àwọn àti ìyá bí wọ́n jọ ní whatever whatever issue, oníkálukú wọ́n dẹ̀ pín yà ló, bóyá látìgbà yẹn kò tiẹ̀ bójú wẹ̀yìn, kò take care ọmọ. A lè sọ bẹ́ẹ̀ torí a sí ń bẹ̀. And ọ̀rọ̀ family dẹ̀kẹ̀rẹ̀, bí ìjà bá ti dé, wọ́n ní orin á ṣe kíni?
Orin á Dòwe.
Orin á di òwe. Oníkálukú á bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sí ọ̀dọ̀ ara ẹ̀ so that kó lè gbọ́ oríyìn látọ̀dọ̀ àwọn ènìyàn. Oníkálukú wọn, àti apá kìíní àti apá kejì náà ló ní ibi tí wọ́n fì sí, àti ìyá Tọ́pẹ́ Àlàbí o àti bàbá ọmọ tó jẹ́ bàbá ọmọ tibí náà. Tá a bá wò ó dáadáa náà, gbogbo àwọn méjèèjì yẹn ló ti níbi tí wọ́n fì sí láti ilẹ̀ lórí ọ̀rọ̀ ohun tó wà nílẹ̀ yìí. Kó tó di pé ṣèwà bí pọ́mọ ń ṣe wedding, bàbá ọmọ gangan ò sí ńbẹ̀. Lórí pé ọmọ gan tó ń jẹ́ orúkọ ẹlòmíì, pé kò tún jẹ́ orúkọ bàbá ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Torí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó jẹ́ nǹkan tó yẹ pé èèyàn gbúdọ̀ kíyèsára láàárín yẹn, torí many things, ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ láàárín yẹn tẹ́gbẹ́ ilẹ̀ ti fà mú, pé àwọn ló lè sọ kulẹ̀kulẹ̀ ohun tó ṣẹlẹ̀ tó di pé ọ̀rọ̀ yẹn di bó ṣe wà yìí. Ní títí àwa tá à ń wo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, ìwọ̀nba la lè sọ lórí ẹ̀. Àfi táwọn méjì bá come out pé okay, báyìí ni o, báyìí ni o. Ẹ̀dẹ̀ mọ̀ náà, tá bá dẹ̀ come out dẹ̀kẹ̀rẹ̀, oníkálukú máa ṣe kí ni o, á rojọ́ o.
Á roko sọ́dọ̀ ara ẹ̀.
Á roko sọ́dọ̀ ara ẹ̀ ni, so that kó má bàa gbàdá lébi lọ́dọ̀ àwọn èèyàn. Oníkálukú máa roko sọ́dọ̀ ara ẹ̀ ni. Ṣùgbọ́n ohun tó wà nídìí ọ̀rọ̀ yẹn gangan gangan nìyẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohun tó wà nídìí ọ̀rọ̀ yẹn ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tá a bí nílẹ̀ Yorùbá, àwọn nǹkan kan wà tẹ́ pé a mọ̀ ní àṣà, àwọn nǹkan kan wà tá a mọ̀ ní ìṣe, tá a mọ̀ ní èèwọ̀ wa, àbí tá a dẹ̀ mọ̀ sáwọn nǹkan tẹ́ pé ó pé o, Ìwà wa leléyìí o, àti pé pàápàá gan bó ṣe jẹ́ kí nǹkan wà leléyìí.
Pé ìlànà bàbá, ìlànà Yorùbá rèé o.
Bẹ́ẹ̀ ni. Ìránṣẹ́ Ọlọ́run kan pèdè kan kí n tó lọ sínú ọ̀rọ̀ yẹn. Ó pèdè kan ní ọjọ́ kan, ó ní ẹni yẹn kì í ṣe Yorùbá, pásọ̀ yẹn kì í ṣe Yorùbá, ó dà ó jẹ́ ó pásọ̀ yẹn jẹ́ South South, ọmọ Ẹdó ni. Ó pèdè yẹn, ó ní nínú gbogbo ẹ̀yà ilẹ̀ Nàìjíríà, ó ní Yorùbá ló ní àṣà tó ṣe kinní jù, pé ó wà so ẹ báwo ṣe fẹ́ pè é náà Tó dáa jù ní gbogbo ẹ̀yà.
Ó dá lára ọ̀tọ̀, ó yà lára ọ̀tọ̀.
Ó ní tọ̀dọ̀ tàwọn, ó ní kò gbádùn. Ó ní Yorùbá ló ní respect jù. Wọ́n máa ní pé ó ní wọ́n ní tiwọn lára o. Ó ní ṣùgbọ́n to some extent, ó lè fi wé àwọn táwọn jẹ́ South South pé ọmọdé àwọn lè wọ́ àgbàlagbà ńlẹ̀. Ọmọ 10 years, ọmọ 12 years lè pe bàbá ẹgbẹ́ bàbá tó lè bí bàbá ẹ̀ lọ́mọ, ó lè pe lórúkọ. Àwọn kìíní ẹ̀rẹ̀ kẹ̀rí lóòótọ́, mo rí bẹ́ẹ̀ tí bá lọ sí apá òun yẹn, wọn ò ní respect. In fact, mo máa ń tẹ̀ fẹ́ avoid any whatever torí wọn ò ní anything tó ń pè ní respect. Ṣùgbọ́n àwọn kankan wà tó yẹ pé wọ́n yàtọ̀, kì í ṣe gbogbo wọn. Ṣùgbọ́n bí ẹ̀yin kọ́ ni mò ń lọ, ibẹ̀ yẹn kọ́ mò ń sọ nípa pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àwọn kan wà tó yẹ pé a gbọ́dọ̀ gbójú kò mẹ́, a gbọ́dọ̀ fi síbi tó yẹ kó wà, ká dẹ̀ ṣe bó ti yẹ kó wà, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ta tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó ń jà ràn lọ́wọ́ báyìí, lórí ọ̀rọ̀ màmá wa Tọ́pẹ́ Àlàbí àti ti ṣíṣe ọmọ wọn tí wọ́n ṣe ní ẹnujọ́ mẹ́ta, lórí àwọn nǹkan tó yí ká bàbá ọmọ náà tó yẹn náà jáde.
Tọ́pẹ́ Àlàbí.
I don't know, àdúgbò initially mi mọ̀ nǹkan pa family wọn, but when the man also came up nígbẹ́ no, òun lòun kọ́kọ́ ń fẹ́ ìyá yìí, ọmọ òun ni ọmọ táwọn kọ́kọ́ bí fúnra wọn nìyẹn, tó di pé bóyá ìyá yìí náà lọ fẹ́ ẹni tó ṣe ẹni tó act àti bàbá fún un ní tó act àti bàbá fọ́mọ yẹn lójú agbo. I don't know gbogbo sórí yẹn, mi ò mọ̀. Ṣùgbọ́n àwọn nǹkan táwa kàn rí inú ọ̀rọ̀ yẹn, òun nǹkan táwa kàn fẹ́ mẹ́nu bà pé àwọn nǹkan tí ò jẹ́ kó rí bẹ́ẹ̀, tó wáyé pé bẹ́ẹ̀ lórí o ní Yorùbá land o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Èmi mo ti rápẹ̀rẹ̀ kinní yẹn rí. Bó bá gbogbo obìnrin tó ń gbọ́ mi, gbogbo èèyàn tó gbọ́ mi kó gbọ́rọ̀ yìí, bó bá ipò wà lé ọkọ kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àbí bóyá ẹjọ́ ń bára yín lọ, bóyá ẹ fẹ́ra lójú, bóyá ẹ fẹ́ra níṣu lọ́kà ni o, àbẹ́ ẹ fẹ́ra níṣu lọ́kà gẹ́gẹ́ bí Yorùbá ni o, bóyá nínú ìrìn àjò yín ẹ bímọ kan fúnra yín, ó dẹ̀ yá nínú ìrìn àjò yẹn ẹ bá túká, ìwọ ìyàwó, ìwọ obìnrin, o lọ fẹ́ lòmíì, ìwọ ọkọ náà, o lọ fẹ́ lòmíì. And kò yàn ò túmọ̀ sí pé bóyá pé kó wá yí orúkọ ọmọ yẹn dà, kó má jẹ́ orúkọ bàbá ẹ̀ mọ́, kó wá máa jẹ́ orúkọ ẹ̀ tó lọ fẹ́. Ìyẹn ò túmọ̀ sí, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n mummy Tọ́pẹ́ Àlàbí ṣàlàyé pé èdè táwọn fi ṣe.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ẹ̀yà ẹ má Olóòtú, ẹ má bínú, àwọn ẹ̀yà kan ló máa ń ṣe bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá. Àwọn ẹ̀yà kan náà, àwọn apá side Ìgbò bákan, wọ́n máa ń ṣe kinní yẹn. Wọ́n ní Mo gbọ́ lẹ́nu ẹnìkan pé tí ẹni yẹn tí ò bá tíì san dowry àbí bride price obìnrin yẹn, tó dẹ̀ jẹ́ pé wọn ò wá bára wọn ṣe mọ́, tó dẹ̀ pé wọ́n ti bímọ kan fúnra wọn, tí obìnrin yẹn wá lọ fẹ́ ẹlòmíì, tí yẹn wá ṣe, tí yẹn wá san bride price tẹ́ni tí bí ò san kán tó pínyà, ó ní ọmọ tó bí fún yẹn pé surname ẹni tó ṣẹ̀fẹ́ ló máa jẹ́.
Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀.
Ìgbà tí wọ́n àbátẹ́ni yẹn wọ́n sọ àwọn ẹ̀yà kan ní apá Yorùbá, ní apá Nàìjíríà ni òbí Igbo side àbí kankan ni. Ìgbà tẹ́ni yẹn sọ, mo ní, "What?" Wọ́n ní bọ́n ṣe máa ṣe lọ́dọ̀ àwọn nìyẹn. Wọ́n ní bíi pé ẹni yẹn ló san ohun tó yẹ kó Ó pé ọmọ tí ó ti bí fún Ó máa di ó di gain fọmọ wọn bá yẹn.
Nǹkan orí ẹ̀. Gbogbo á di èrè. Gain ni fún.
Mo níwẹ̀ẹ́ lọ́dọ̀ Yorùbá kò rí bẹ́ẹ̀ o.
Ó dà, ẹ jẹ́ ká wò báyìí. Nínú ìròyìn yẹn, wọ́n ní wọ́n ṣe ìpàdé kan nígbà tí wọ́n gbọ́ pé wọ́n ṣe àyípadà orúkọ sí orúkọ tí, ṣùgbọ́n nígbà tí wọ́n ṣe ìpàdé yẹn, wọ́n ní mummy Tọ́pẹ́ Àlàbí ṣàlàyé ìdí tó fà á pé ẹ wá ń bí ẹ̀yin lẹ lọ́mọ yín, ṣùgbọ́n torí òun fẹ́ máa mú rèlú òyìnbó, àsìkò táwọn bá ń mú ìrìn àjò nǹkan kan, àwọn iṣẹ́ orin yẹn ti fẹjú, pé òun ló bí ìgbésẹ̀ yẹn nígbà yẹn. Ṣé tó burú wà ńbẹ̀?
Ẹ ṣe gan. Ọ̀rọ̀ yẹn, tá a bá ní ká wò ó lọ, tá a bá wò ó sọ́tún, àwò sósì, number one, ṣó ní agreement? Ṣé bàbá tó lọ́mọ gangan fúnra ẹ̀, ṣó gbọ́ sí kó tó di pé wọ́n consolidate action? Number one ni, torí àyè fà orí lẹ́yìn olórí. Bó ti bàbá ẹ̀ wà, bàbá wà responsible, kò wà responsible, bàbá ẹ̀ ṣe ni. Ara ẹ̀ ló ti jáde. Number one ẹ̀. Number two, Fún ìyá láti sọ pé okay o, bóyá tó pé bóyá pé àwọn máa jọ ń jáde fún outing wọn, fún àwọn iṣẹ́ wọn, bí wọ́n fẹ́ lọ sí ìlú òyìnbó, and orúkọ mi táwọn bá ní kó ṣẹ̀ máa jẹ́ orúkọ mi kó gbé máa fáwọn ní whatever. My second question ni pé àwọn other band member tó ń kó lọ tó ń jẹ́ orúkọ mi ò ṣe fún wọn ní issue, ó ṣe wá jẹ́ pé tọmọ ló máa fún wọn ní issue tí tọmọ wọn ò fi ní lè jẹ́ orúkọ bàbá ẹ̀? No, ẹ jẹ́ ká go from that angle too now. Torí ẹ̀, to me o, and torí ọlọ́gbọ́n, àwọn ọlọ́gbọ́n èèyàn ló ń gbọ́rọ̀ yìí, àwọn ọlọ́gbọ́n èèyàn ló ń gbọ́rọ̀ yìí, torí kì í ṣe pé àwọn àtọmọ wọn ẹnìkan ló máa mú lọ sí fún outing yẹn, fún international outing yẹn. Àwọn few other band member mi wọn á mú dání lọ, but are they also bearing Alabi in their surname? Sir, no, ká wo bẹ́ẹ̀ yẹn sir. Torí ẹ̀, why that child, why that girl? Torí ẹ̀, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, to me, I don't see it as a reason, tó bá jẹ́ pé nǹkan tí wọ́n put up nìyẹn.
Ṣé ẹ mọ̀ wò pé bóyá tó wu ọmọ gan fúnra ẹ̀ ni?
Lábẹ́ nǹkan tó ń put up allegedly o, I don't see it as a reason.
Ṣé ẹ mọ̀ wò pé bóyá nǹkan tó wu ọmọ gan fúnra ẹ̀ ni? Torí ó sọ nínú interview nígbà tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, tí wọ́n ní kó ṣàlàyé ara ẹ̀ lórí ètò, ó dárúkọ ara ẹ̀, orúkọ tó sì dá nìyẹn.
Sẹ́rí, ẹ ṣe
gan. Ẹgbẹ́ tó bá tún wúyàn náà, ó wà níbẹ̀ náà, èèyàn lè yí orúkọ èèyàn padà.
Ẹ sẹ́rí sà, ẹ má bínú olóòtú, ọ̀rọ̀ bó wùyàn kan lè sà. Ọmọ ò ní àṣẹ lórí ara ẹ̀. At that stage tẹ́ kó sì wà pẹ̀lú ìyá ẹ̀, tí bàbá ẹ̀ náà dẹ̀ wà life, but bàbá ò sí pẹ̀lú wọn, bàbá náà ti wà ní, òun náà ti ní family ara ẹ̀, ọ̀dọ̀ ìyá ẹ̀ dẹ̀ ló wà. So bàbá kó sì wà lábẹ́ òbí, ó sì wà lábẹ́ ìyá ẹ̀ yẹn, kò lè dá, kò ní àṣẹ lórí ara ẹ̀ in that sense ni o. Òun náà láwọn ó láwọn àwọn independent àwọn kankan tó lè put up on her own, but when it comes to that aspect, kò láṣẹ lórí. Ah, we are talking about name here. À ń sọ nípa okùn tó wá, à ń sọ nípa ibi tó ti ṣẹ̀ wá, origin ẹ̀, orúkọ yẹn, origin ẹ̀, ó sọ nípa orísun tó ti wá ni. Ṣé ń gẹ̀tọ̀ báyìí sá?
Àgbọ́yé.
And kò dẹ̀ sí bá a ṣe máa fẹ́ sọ, kò sí bá a ṣe máa fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ tí wọ́n máa pa bàbá rẹ́, the real biological father, tán dẹ̀ máa pa bàbá, tán máa mú kúrò, tán máa wá gbé one artificial bàbá kan sí, àbí one whatever bàbá kan tó máa ní pé yes. Oh, kò jẹ́ kó rí bẹ́ẹ̀. As a Yoruba person, we are talking about our kini here.
Àṣà wa.
Àṣà wa níbà. Number two, tá a bá wá tó wá gbé lọ sí orí òṣùwọ̀n Bíbélì, is even wrong, completely wrong. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Torí ẹ̀, fún ọmọ láti sọ pé bóyá ó wun ọmọ fúnra ẹ̀ ní irú nǹkan bẹ́ẹ̀, ò lè wun ọmọ fúnra ẹ̀ tó bá ṣe pé bóyá pé nǹkan tí wọ́n ti gbìn sínú ẹ̀ àbí nǹkan tán àbí àṣẹ tán ti filẹ̀ ti fi lọ́lẹ̀ fún un. Yes, even if the biological father gan bá wà responsible fún upkeep ẹ̀ láti ilẹ̀ wá, it shouldn't be. Okay, olóòtú, mo fẹ́ sọ̀rọ̀ yìí, ẹ má bínú, mo ń like máa fi àwọn nǹkan tó ṣẹlẹ̀ in the real life kí n máa fi gbá ọ̀rọ̀ mi ń dì. Eléyìí ṣẹlẹ̀ ní church wa. Ọjọ́ kan, ọmọ kan, àwọn ọmọ àwọn family kan, woman yẹn máa ń kó wọn wá. Woman yẹn, wọ́n jẹ́ member church wa, wọ́n máa wá church wa. Mo wá fẹ́ ṣe prayer fún àwọn ọmọbìnrin yẹn, àwọn ọmọ yẹn rádà, ìṣẹ́lẹ̀ àwọn ọmọbìnrin méjì náà, àwọn ọmọ yẹn. Wọ́n á ní kán wá rí mi, wọ́n wá wá. Mo ní, "There is something I'm seeing about you." Mo ní mo dẹ̀ fẹ́ gbàdúrà fún yín. Mo ní mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ sọ òótọ́ fún mi. Mo ní, "Ta ni ìyá yín?" Wọ́n ní, "Ah, ìyá àwọn ló máa ń, làwọn jọ máa ń wá ṣọ́ọ̀ṣì yẹn." Wọ́n ní ìyá àwọn nìyẹn. Mo ní, "Ìyá yín nìyẹn." Mo ní, "Ẹ má dà mí lórí rú. Ọ̀tọ̀ lohun tí mò ń rí, ọ̀tọ̀ lohun tẹ́ ń sọ fún mi. Ta ni biological mother gẹ́gẹ́gẹ́gẹ́ tó dẹ̀jẹ̀ lé lórí?" Wọ́n ní, "Ẹ sà, ìyá àwọn nìyẹn." Mo wọ́n ní ìyá àwọn. Mo ní, "No." Mo ní, "Ẹ mọ̀ ìyá yín, ẹ fẹ́ sọ fún mi." Ó ní, "No, ìyá àwọn nìyẹn o." Àwọn ọmọ yín tẹ̀ fẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe bákan bákan. Mo ní, "Hello, ṣé o mẹ́ni tó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ tán? Wòlíì ni mi ò tí ń bá rí mi ní sọ̀rọ̀. Ta ni ìyá yín?" Wọ́n ní ìyá àwọn nìyẹn, nǹkan kan báyìí. Mo ní okay. Mo ní reason tí mo fi ń béèrè ni wípé mo rí nǹkan kan, Olúwa dẹ̀ ni pé àdúrà yẹn, pé ẹni tó dẹ̀jẹ̀ lé yín lórí ló máa gbàdúrà yẹn fún yín. Kí nǹkan tí mo rí kó má bàa ṣẹlẹ̀ sí yín. Wọ́n lè fi cancel ẹ̀ lórí yín. Àwọn ọmọ méjì yẹn bá wojú ara wọn.
Ara wọn wálẹ̀. Mo ní nísìn ṣé mo ní nísìn, ṣé ẹ ó sọ òótọ́ nísìn? Wọ́n wá wojú ara wọn, wá dojú bolẹ̀. Mo ní ẹ bá mi sọ̀rọ̀. Wọ́n ṣẹ̀ wá sọ̀rọ̀ pé kì í ṣe ìyá àwọn. Mo á ní kí ló dé tẹ̀ ń parọ́ tẹ́ fi? Wọ́n ní no, pé nǹkan tán ti gbèsè náà wọn láti kékeré wá ni pé àwọn ò gbọ́dọ̀ pé àwọn ò gbọ́dọ̀ sẹ pé káwọn pé anybody bá rí pé káwọn pé ìyá àwọn pé, because number two ni pé òun ló tọ́ àwọn láti kékeré.
Kékeré.
Wọ́n ní ìyá àwọn èmi wà tẹ́ pé ìyá ẹ̀ kàn gbé lẹ̀ níbi ọmọ ọdún 1, ó dẹ̀ bá tiẹ̀ lọ. Ẹ̀wọ̀n oríṣiríṣi obìnrin ló wà láyé time tàwa. Lóòótọ́, the man in question, òun náà, ẹ mọ̀, gbàgbós ló máa ń ṣe fáwọn obìnrin, máa treat wọn. And ọmọ tó gbé lẹ̀ for over 18 years, ó dẹ̀ bójú ẹ̀yìn pé kò tiẹ̀ wá máa wọ ọmọ yẹn, ó bọ́kùnrin míì lọ, wọn ò mọ in and out nínú àwọn ọmọ yẹn nísìnyí. Thank God, nínú wọn nísìnyí ti di graduate, tó ti jẹ́ engineer, èmi ti jẹ́ kíní tó yẹ kó wọ́n ti wà òkè. Ìyá yẹn nísìnyí kò mọ̀ pé àwọn ọmọ tóun bí ngbà yẹn tóun gbélé wọ́n ti di nǹkan, because as a church, a dúró pẹ̀lú àwọn ọmọ yẹn ń gbé, no, we will stand with you and we will make sure you become somebody in life. And we thank God for them today. They are graduates today and they are doing well. But ó ní nǹkan tí mo fẹ́ mú jáde ńbẹ̀ o, kí n fi ìtàn yẹn lẹ̀. Ibi tí mo fẹ́ mú jáde ńbẹ̀ ni pé ẹ wo nǹkan tí wọ́n kó sáwọn ọmọ yẹn lórí pé anybody bá bí ń pè ta ni ìyá o, ìyá ní ilé yìí o. And number two tí ní pé aside that, àwọn ọmọ yẹn dẹ̀ wò pé ìyá àwọn gangan tó dẹ̀jẹ̀ sáwọn lórí àwọn ò rí ẹni tó tọ́jú àwọn rèé tí ò jẹ́ kójú àwọn ará rèé, pé àwọn á mọ̀ fún pé àwọn máa mọ̀ fún pé òun ìyá àwọn to compensate her. Ó wà bẹ́ẹ̀. Torí ẹ̀ ìyẹn lè tẹ́ kó ṣẹlẹ̀ ní sàkání tèmi ní church ọ̀dọ̀. Torí ẹ̀ aspect ọ̀rọ̀ ìtẹ́lẹ̀ tá wá wà nílẹ̀ nísìnyí nípa ti ọ̀rọ̀ ti ìyá Tọ́pẹ́ Àlàbí o àtọmọ ẹ̀ o àti ti bàbá ọmọ tó come out lẹ́yìn ìgbà tán ṣiṣẹ́ tán pé no, ọmọ òun ni o, ọmọ òun ni o, kìnnìkan kìnnìkan o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó mú ká gbọ́ àwọn kìnnì, mú ká gbọ́ àwọn kìnnì right up yẹn. Mo pé what is all this? Òun ni gbogbo movie eléyìí tó ń ṣẹlẹ̀ látà gbogbo event yìí. Nígbà tí mo wo kíní ẹ̀, mo rò pé báwo ni original bàbá, the real biological bàbá tó lọ́mọ kò ní sí níbi tí ọmọ ẹ̀ tó ti ń ṣayẹyẹ ìgbéyàwó.
Nkorí ńkọ́, taná kó fún.
Torí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹ́ lóòtú gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run àti gẹ́gẹ́ bí ìlànà tá a wà, ó jẹ́ ìkòríta nǹkan tọ́mọ yẹn ṣe yẹn, ó jẹ́ nǹkan tó yẹ pé nǹkan tó lágbára nínú ìgbé ayé ẹ̀. Number two dẹ̀kẹ̀ tó yẹ kó tún connect mọ́ ọjọ́ ọ̀la ẹ̀, bí ọjọ́ ọ̀la ẹ̀ tó ti rí. Torí ọ̀pọ̀lọpọ̀ owó ọ̀wọ́ from that angle. Wọ́n wò pé kí ni wọ́n lè mọ̀ pé kí ni ọ̀rọ̀ tó lè ń jam talk tó ń sọ lẹ́nu. No, ohun tí ò bá yéèyàn kò yéèyàn. Life yìí, life is spiritual, life is fully spiritual. Bá a ṣe ń mú life yìí ó lágbára. Ọmọ tó kọ́ṣẹ́ tí ó ṣe wẹ́ kí lẹ́yìn korúkọ ẹ̀?
Freedom.
Graduation àbí freedom. Orú ọjọ́ bẹ́ẹ̀, ọjọ́ àfiyèsí náà àyànmọ́. Sẹ́rí tó wá èyí tó wá lágbára jù gbogbo ọjọ́ àfiyèsí náà ayé ènìyàn, òun ni wedding. Wípé a fi ọmọ fún ọkọ, wedding, ó jẹ́ ọjọ́ àfiyèsí, ọjọ́ májẹ̀mú tó ní agbára ni nínú ayé ọmọ yẹn.
Wedding.
Torí yóò connect mọ́ ọjọ́ ọ̀la ẹ̀ yóò ti rí. Àárín irú ọjọ́ bẹ́ẹ̀ kí bàbá tó bàbá gangan gangan tó bí ọmọ gangan gangan kó má wá sí lórí ìjókòó láti súre fọ́mọ ẹ̀. Tó yẹ pé ẹlòmíì ló wá ṣe bí bàbá fún, bóyá ẹni yẹn ló take care ọmọ yẹn, ló take care dàgbà àbí whatever. I don't know anything about their family, that's why I don't want to say much about them. Mi ò fẹ́ sọ much nípa wọn, ṣùgbọ́n àwọn nǹkan tèmi kàn rí bẹ́ẹ̀ tó jẹ́ tí àwa tí a jẹ́ kinní ká lè fi kẹ́kọ̀ọ́ pé kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ abiyamọ ń ṣe irú ẹ̀. Bẹ́ẹ̀ ni sà, ọ̀pọ̀lọpọ̀ abiyamọ ló ń ṣe irú ẹ̀. Tó jẹ́ pé ẹ wàá bímọ fún lágbájá, ìjókòó wà ètò ẹ̀jẹ̀ ẹ̀ fẹ́ra mọ́ ọ lọ fẹ́ lómi, ọmọ yẹn á máa jẹ́ orúkọ ẹni tó fẹ́, wàá pa bàbá ẹ̀ tì, ẹ̀ nífẹ̀ẹ́ nìkan, wàá ní pé bàbá ẹ̀ ò sẹ́dọ̀ owó tó máa fi, àbí bàbá ẹ̀ ò jẹ́ èèyàn, àbí bàbá ẹ̀ ò ṣe kìnnìkan kìnnìkan. Ọmọ yẹn lẹ̀ ń affect. Ìjà tó wà láàárín wa àti bàbá ẹ̀, àárín ẹ̀ méjèèjì nìyẹn. Ẹ̀ ń kó tí ẹ fẹ́ kó tí yín bá yí ọmọ yẹn, ọmọ yẹn ló máa jìyà ẹ̀. Yes, this thing is law. Ó jẹ́ òfin ẹ̀mí, ó jẹ́ ìlànà ẹ̀ nínú ẹ̀mí, òfin nínú ẹ̀mí ni. And we can never break the protocol. A lè break protocol yẹn.
Ẹgẹ́ tó báyìí lóòtú torí ẹ̀ bọ́rọ̀ bọ̀ yẹn bó ṣe rí nìyẹn. Ọmọ yẹn ò lè ever sọ pé orúkọ Àlàbí àbí kí lóun fẹ́ máa jẹ́ mọ́ orúkọ. No, tí ò bá ṣe pé bóyá pé àṣẹ wá látòkè wá pé no, báyìí ni, báyìí ni, báyìí ni, báyìí ni.
Ó dáa, ṣé bí bàbá yẹn ṣe wá dúró fún níjọ́ bàbá tó ń gbọ́dọ̀ ẹ̀ yẹn ni o, tó ń tọ́jú ẹ̀, bó ṣe wá dúró fún ní ọjọ́ ìgbéyàwó yẹn, ṣé kò dáa tó ni?
Ẹ olóòtú, ẹ̀rí àánú gbà gẹ́gẹ́ bí iṣẹ́ mi as wòlíì Ọlọ́run, àfi ìránṣẹ́ Ọlọ́run tí ò bá ní ẹ̀kọ́. I serve under many ministers of God tó yẹ pé àwọn bàbá àbáyé náà lórí ọ̀fẹ́ àti máa wò wá lẹ́nu. And lẹ́yìn yẹn, mo dẹ̀ tún lọ sí seminary for about 4 years or so. A dẹ̀ kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, a ṣe oríṣiríṣi àwọn courses bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé rí iṣẹ́ yìí, ẹni tó bá máa ṣiṣẹ́ tà ń ṣe yìí, á ní ìmọ̀, á dẹ̀ lẹ́kọ̀ọ́ pẹ̀lú ẹ̀, á dẹ̀ tún ní ìrírí pẹ̀lú ẹ̀. Ṣé rí ibi tẹ́ gbọ́rọ̀ lọ́yìn, olóòtú? Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan gbà, mo sọ̀rọ̀ kan gbà kan lórí platform yìí. Mo lẹ́nìkan, mo ní wọ́n sọ, mo ní wọ́n wá bá mi, mo gbàdúrà, Olúwa ní pé kán tún sọ lórúkọ. Mo wá mo ní tún sọ lórúkọ bá mi torí mi ò gbọ́rú bàbá ẹ̀ rí. Olúwa ní kán tún sọ lórúkọ pé nǹkan yẹn ló ń affect àyànmọ́ ẹ̀. Mo á ní, "Hello, ta ló sọ ẹ́ lórúkọ?" Olúwa ní kán tún ẹ sọ lórúkọ. Wọ́n ṣe ìsìnsọmọ lórúkọ fún ẹ, wọ́n ṣe fún ẹ lórúkọ wípé ẹni tó ṣe ìsìnsọmọ lórúkọ ẹ̀kọ́ ló yẹ kó ṣe. Ó wá ní àwọn obìnrin ni kìnìkan kìnìkan. Mo ní ìnáwó, wọ́n ti break order ẹ̀, spiritual order. Mo ní abájọ Olúwa fi kán a ṣe wá ṣe, mo ṣe wá ṣe kíní yẹn fún mẹ́rin within a few minutes. Ní kúnlẹ̀, I will do it now, and I did it, and I christened him in. Ṣe rí ìrìn àjò life is spiritual, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ò mọ, wọn ò ní òye ìrìn àjò ẹ̀mí at all, at all. Forget about intelligence. Tí mo sọ fẹ́ nìkan láàárọ̀ yìí kí n tó wá sí ìgbà yìí, kí n tó wá sí program yìí, ó wà very intelligent, very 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 intelligent. Pẹ̀lú gbogbo intelligence ẹ̀, ó lọ sí China, ó lo 8 years níbẹ̀, wọ́n waste ẹ̀ fún. Bẹ́ẹ̀ ni kò gbádùn ara ẹ̀, ó padà lọ́wọ́ òfo ni. Bó ṣe lọ ló ṣe bọ̀. Bàtà wọn rí mi lẹ́ni, òun ló bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ̀rọ̀ pé you live on your intelligence. Mo ní bo ní intelligence ẹgbẹ́ dé? Ohun tó yẹ kó o ṣe ò ṣe. Life is spiritual, ayé ju bá a ṣe ń wo ìlọsà. Sẹ́rí lórí ọ̀rọ̀ tí ibi tẹ́ ẹ gbé lọ yẹn sà, ẹ sà, ẹni bímọ ló máa súre fún ọmọ ẹ̀. Ah, lóòótọ́ àwọn èèyàn lè máa ní ṣèbí ìyá ẹ̀ wà ń bẹ̀, tó bá pé bàbá ẹ̀ ti kú, tó bá pé ọ̀rẹ́ ẹ̀, the real biological father ti kú ńkọ́? Tó bá kú, àgbọ́ bẹ́ẹ̀ kó kú, Ọlọ́run á lọ́ra ẹ̀mí bàbá yẹn. Ọláoyè àbí kí ni, Mr. Ọláoyè àbí whatever. Ọlọ́run á lọ́ra ẹ̀mí òru mi òru kú sí. Ṣùgbọ́n tó bá yẹ pé ọlọ́ta wọn ti lọ ní ọ̀tọ̀, ṣe ń get mi? Tọ́lọ́ta wọn bá dẹ̀ lọ, wọ́n ṣe ń ṣeré, ìyá nìkan, ìwọ nìkan kọ́ ló bímọ, ìyá nìkan kọ́ ló lọ́mọ o. Ọkọ tó fẹ́ á wà ń bẹ̀, ìwọ ìyá wàá wà ń bẹ̀. Aṣojú nínú fámìlì ibi tán ti bí ọmọ yẹn tó jẹ́ bí aṣojú bàbá ẹ̀, ó gbúdọ̀ wà ń bẹ̀ náà, kóun náà súre fọmọ yẹn.
Wọ́n tiẹ̀ ní àwọn mọ̀lẹ́bí ò sí ńbẹ̀.
That is Bó ṣe jẹ́ kí kinní yẹn ó wà nìyẹn, structure yẹn wà nìyẹn. Tí yẹn ò bá wá sí ń bẹ̀ náà, bàbá wà láláì, Ọlọ́run jẹ́ kí máa yẹ kó lórúkọ Jésù, máa yẹn máa wà lálá Jésù àdọ́rẹ̀ alọ́rẹ̀ ẹ̀mí ẹ̀.
Àmín.
Bàbá yẹn wà hale and healthy, is alive. Lóòótọ́ ìjà wà láàrin yín ni or whatever whatever. Kò sẹ́ni mọ ìrìn àjò gbogbo ohun tó ti ṣẹlẹ̀ láàrin yín lọ. Mi ò fẹ́ máa poke nose sáfíà sí àláfíà sí.
Torí ọ̀rọ̀ òkèèrè.
Ṣùgbọ́n ohun tá a kàn rí láàyè, ohun táwa kàn rí, òun lélẹ̀ tí mo kàn fi ń sọ̀rọ̀ yìí. Níbo kí o orúkọ bẹ́ẹ̀ yẹn fẹ́ ṣẹlẹ̀, kò síjà tẹ́ lè jà. Ayẹyẹ nǹkan bẹ́ẹ̀ yẹn tó fẹ́ ṣẹlẹ̀ yẹn, in fact, bàbá yẹn gbọ́dọ̀ wà, ó gbọ́dọ̀ wà kárí ìdàgbà, ẹ gbọ́dọ̀ jọ plan yẹn ni. Òun gangan ló ní say lórí kìíní yẹn jù. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣáà máa wò pé Ṣáà máa wò pé Mummy Tọ́pẹ́ Àlàbí á ti inform wọn, wọn á ti jọ máa plan bóyá ọ̀rọ̀ ni ò wọ̀, torí àwọn táwọn kan ń sọ nìyẹn.
Pẹ̀lú ìyá ẹ̀. Wọ́n jọ máa plan ẹ̀ papọ̀.
Wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pọ́rọ̀ wọ̀ ni o.
Bẹ́ẹ̀ ni.
Àárín yẹn ńkọ́?
Ó ṣeé ṣe bẹ́ẹ̀ sà, torí ẹ̀ mo yẹ sọ pé bí mo ṣe wà tẹ́ àwọn tó bá mọ̀ mí dáadáa lórí social media, wọ́n mọ̀ pé àwọn trending news kan wà tó pé mi ò máa ń dá sí, bá jẹ́ pé family life pásítọ̀ kìnìkan kìnìkan, mi ò ń dá sí.
Màá dúró lọ́rọ̀ owó lórí ọwọ́ wa tèmi, mi ní dá sáwọn nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ẹbí pé ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ìyá yẹn náà, pé olórin ni nǹkan kan, òun náà jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, and pẹ̀lú àwọn nǹkan tó yíká tí wọ́n gbé ọ̀rọ̀ yẹn wá fún mi náà ni mo ṣe lè sọ sí níwọ̀nba. Ṣé rí, ó lè rí bẹ́ẹ̀, ó lè rí bẹ́ẹ̀, ṣùgbọ́n bó ti wù kó rí náà, ohun tí ò da ò dáa, á kò dáa. Wọ́n máa fi tiwọn fi tiwọn wọ́n máa kọ́ máa fi tiwọn kọ́ máa fi tiwọn affect ọmọ yẹn.
Lọ́nà wo náà fi lè fi affect ẹ̀?
No, ohun tí mo sọ mẹ́rin ni pé there is orderliness in the spiritual, there is spiritual orders. When it comes to things like this, tó bá tí nǹkan bá wá báyìí, bàbá ọmọ tó bá wà láyé, ìyá ọmọ, ká wá sọ pé òun ọ̀tí ẹ̀ wà together mọ́, pé okay, fine, ìyá ọmọ ti lọ lọ́kọ mi, fine, ọkọ ìyá ọmọ yẹn, ọkọ yẹn náà wà ńbẹ̀, ọkọ ìyá yẹn náà wà ńbẹ̀, bàbá tó lọ́mọ fúnra ẹ̀ gbọ́dọ̀ wà ńbẹ̀. Òun gangan ló máa jókòó ní jókòó bàbá ẹ̀, bàbá ẹ̀ pé mi ni bàbá ọmọ ẹ̀. Ìyá náà dé jókòó láyé rẹ̀. Wọn ò fẹ́ra wọn mọ́ lóòótọ́, ṣùgbọ́n ọmọ yẹn ló sì pa wọ́n pọ̀. Kọ́ máa kó tí wọ́n bá máa ayé ọmọ lọ́mọ, wọ́n á dẹ̀ yọ súre fọ́mọ ni. Kì í ṣe ọkọ tí obìnrin ti bí ti fẹ́, bóyá òun ló tọ́mọ yẹn dàgbà ni o, bóyá òun náà ṣe fẹ́ fún ní ọ̀nà yẹn, ọ̀rọ̀ ọ̀nà yẹn, òun náà máa ṣe prayer tiẹ̀, ṣùgbọ́n you have to consider the biological father. Even if the man is not responsible, maybe he was not responsible over that child, despite that, ó gbúdọ̀ wà informed, ó dẹ̀ gbúdọ̀ súre fún un. Ṣé ẹ àwọn nǹkan yìí, àwọn obìnrin mi lè máa jáde sí, wọ́n lè máa jáde sí kọ́ máa gbọ́, pásítọ̀ ìwo ló ń sọ, kọ́tọ̀kọ́tọ̀ wo ló ń sọ, kíníkan kíníkan. Àwọn aláìmọ̀kan ni wọ́n. Wọn ò mọ nǹkan kan ni o. I know what I'm talking about. This is orders, is protocols of life. Don't break it. Ọjọ́ yẹn, bóyá kò wà rẹ, bóyá bàbá tó bí ọmọ wà responsible láti ilẹ̀, kò ṣe gbá, kò ṣàwo, owó ìyá ló rán lọ́mọ, owó ìyá ló rán lọ school, ló bọ́, ló take care, ló sọ́dọ̀ kíníkan kìnìkan pẹ̀lẹ́ tó fẹ́ ẹjọ́ take care ọmọ yẹn, kíníkan kìnìkan, ó wá dọbẹ̀ tó fẹ́ ṣe wedding tán, ẹ wá ní ẹ bàbá yẹn ìsì bàbá yẹn sí bàbá tó tọ́ láti ilẹ̀ wá, ó wà kò wà responsible, kò ṣe gbá torí ànípèsí àbí kò ní sí ń bẹ̀ kíníkan. Ọjọ́ yẹn, ẹ gbúdọ̀ fi ọjọ́ yẹn bó ti kó má wà responsible tó ọjọ́ yẹn o, nítorí ọmọ yẹn, ẹ gbúdọ̀ fi ọ̀wọ̀ ẹ̀ fún, ó kàn súre fún, kó ṣe bá tiẹ̀, kó máa bá tiẹ̀ lọ. Ó ju bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ó ju bẹ́ẹ̀ lọ, ó ju bẹ́ẹ̀ lọ. Kọ́ máa wò pé kí ló lógógó rí ẹ̀, àṣẹ wo ló wà lẹ́nu ẹ̀?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ah, bàbá èèyàn bá jò lógógóró, bàbá ni bàbá yẹn jẹ́ o. Àṣẹ dẹ̀ wà lẹ́nu ẹ̀ lórí ọmọ ẹ̀. Kó jẹ́ ológógóró sà, kó jẹ́ apààyàn gan, lórí ọmọ ẹ̀, àṣẹ sì wà lẹ́nu ẹ̀ lórí ọmọ ẹ̀, torí nǹkan kan connect wọn pọ̀, ìsopọ̀ wà nú ẹ̀mí, spiritual connection wà ńbẹ̀. Kí ló tighten spiritual connection yẹn? Òun ni blood. Ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀ òun dẹ̀ ló wà wáyé. Tí ní ò bá dùn sí ọmọ yẹn, ah, ẹ gbàgbé ẹ o. Kí yẹ ẹ máa fi gbogbo ọjọ́ máa súre fọmọ yẹn, ó léwu fọmọ yẹn. Nǹkan ṣe ẹ̀yà ni, ó léwu fọmọ yẹn sà. Torí ẹ̀, for the fact pé wọ́n ti wá ṣe gbogbo kíní tán ṣe, glory be to God for everything went successful.
A dẹ̀ kí wọn, wọ́n kú oríire náà.
And Bẹ́ẹ̀ ni, wọ́n kú oríire náà. Mo dẹ̀ gbàdúrà fọmọ yẹn. Mi ò mọ, I don't know anything about you, but as a man of God, I pray for that girl, that lady. Well, I won't call him a girl now, wọ́n ti di big, ó ti di woman nísìnyí o.
Mummy.
Ah, ó ti di mummy nísìnyí o.
Bẹ́ẹ̀ni.
Mo gbàdúrà fún pé Jésù á wà pẹ̀lú ẹ o.
Àmín.
Ilé ò ní dàrú o.
Àmín.
Àwọn àtọkọ ẹ̀, Jésù á dì wọ́n mú.
Àmín.
Á dì wọ́n mú.
Àmín.
Ègún ayé ò ní jà wọ́n o.
Àmín.
Ṣùgbọ́n màmá Tọ́pẹ́ Àlàbí, má wo pé ta lélẹ̀, ibo lélẹ̀ ti já wá, bó ló ti ṣẹ̀ wá, kò sí wàhálà. Torí àwọn eléèbú bẹ́ẹ̀ yẹn pọ̀ lórí social media tẹ́ pé wọn ò ní nǹkan ṣe. Gbogbo pásọ̀ náà ń bú, kò sẹ́ni tán ń bú. Ntẹ́lómi ntọ́run ẹlòmíì fi ti pa nìyẹn. Ẹlòmíì ò mọ̀ pé òun ti lọ sọ, ó ti sọ̀rọ̀ sẹ́lòmíì tẹ́ pé kò sí sọ̀rọ̀ sí. Bẹ́ẹ̀ ni, torí wọ́n believe pé gbogbo àwọn pásọ̀ yẹn, wọ́n ní hello, àwọn kan ń bara wọn jẹ́, àwọn kan ń bara wọn jẹ́ o. Àwọn kan ti lose relevance pẹ̀lú Ọlọ́run, àwọn kan wà tó pé they are not popular, but they are relevant with God. Ká wà very careful. Tọ́rọ̀ tá a bá sọ tó bá bá ẹbí tó dára, wàá dẹ̀ kó sáná yẹn, kó dẹ̀ get out. Owó nípa máa bùnà sọ lọ. But ọ̀rẹ́ ẹ̀yin lẹ́lẹ́nu yín náà, ìyẹn kọ́ mo wá, tí yín kọ́ mo bá wá. Ṣùgbọ́n bí tí mò ń lọ bẹ̀ lélẹ̀ ni wípé ìyá Tọ́pẹ́ Àlàbí, mo fi Kristi bẹ̀ yín o, mo fi Jésù Kristi bẹ̀ yín. Ẹ̀ ń kọrin ìgbàlà, kọrin ìjọba ọ̀run, kọrin oríṣiríṣi tí gbogbo èèyàn dẹ̀ ń gbọ́, nínú àwọn èèyàn ń dùn sí yín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìgbésẹ̀ kan sì kù ńbẹ̀ yẹn. The baba, the father of that child should be consulted. Ìjà lè wà láàrin lórí tí ẹ jẹ́ kí tọmọ yìí kó bí tọmọ yóò bá tiẹ̀ parí ìjà yẹn, at least nǹkan tó yẹ kí bàbá ṣe fọ́mọ yẹn, ẹ jẹ́ ó ṣe fún un. Bàbá gbúdọ̀ súre fọ́mọ yẹn. Bẹ́ẹ̀ ni o. Ẹ forget pé ẹ ṣe bí ọkọ yín ti súre fún, ẹ gbàgbé ẹ o. Òun kọ́, ara ẹ̀kọ́ ló ti bọ́ ọ̀tá. Ó lè náwó ẹ̀ fún bó fi take care àbí ó fi rán school fi ṣe gbà. Ara ẹ̀kọ́ ló ti jáde. Ara ẹ̀kọ́ o. Àtọ́ orísun ẹ̀kọ́ nìyẹn o. Ibi tí orísun ẹ̀ wà, kó padà, kẹ́ jẹ́ kí orísun ẹ̀ súre fún, kí bàbá ẹ̀ kó gbàdúrà fún, kó súre fún, kó ṣe gbogbo ohun tó bá dẹ̀ yẹ kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ ṣe é so that kí ìrìn àjò ọmọ yẹn ó lè lọ bó ti jẹ́ kó lọ.
Solution lẹ́ ń sọ báyìí o.
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Bẹ́ẹ̀ ni sà, bóyá ẹ sà, bóyá yẹ kí wọ́n rìn mo sọ yẹn sà, wọ́n má dẹ̀ ka ọ̀rọ̀ yìí dànù pé alẹ́ lè tún sọ̀rọ̀ yìí. Please, you may not know me. O lè lọ wo social media díẹ̀, kó wo àwọn nǹkan kan, wàá rà àwọn picture mi, wàá rà àwọn, kó gbóhùn Olúwa, kó gbọ́ àwọn ohun Olúwa, gbóhùn Olúwa, kó wá máa wò ó àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ nípa àwọn tó láti sọ sọ sọ, wàá mọ̀ pé wòlíì Ọlọ́run ló sọ̀rọ̀ pé àṣọ à ń ṣe àsọ̀rọ̀ dànù. Torí ẹ̀, ẹ gbé ìgbésẹ̀ tó bá yẹ kẹ́ ẹ gbé, kẹ́ ẹ ṣe tó bá yẹ kẹ́ ẹ ṣe, ẹ má ka ọ̀rọ̀ yẹn dànù, torí tẹ bá kà á dànù, tó bá yá, ẹ sì máa padà síbi ọ̀rọ̀ yìí. Bóyá jẹ́ nìyẹn.
Tọ́, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta fáwọn èèyàn ní abala yìí.
Mo fẹ́ sọ̀rọ̀ báyìí. Ẹ ṣé gan lóòtú fún ohun tẹ́ ẹ sọ yẹn. Mo fẹ́ fi bá gbogbo obìnrin wí àti ọkùnrin, pàápàá jùlọ obìnrin, ọkùnrin náà. Àkọ́kọ́ náà, kí n kọ́kọ́ sọ nípa tọkùnrin àti obìnrin. Please, kíní kan wà tó ń rampant, tó ń wà, tó ń go on these days, divorce. Kí lẹ̀ ń pè divorce?
Ìkọra ẹni sílẹ̀.
Kí lẹ̀ ń pè divorce Yorùbá?
Ìkọra ẹni sílẹ̀ ni.
Ìkọra ẹni sílẹ̀, ìyapa, separation.
Separation, ìyapa, divorce, ìkọra ẹni sílẹ̀.
Ṣé ẹ rí kíní yẹn, olóòtú? Kíní yẹn ó ń jà ràìnràìn gan these days. In fact, both in Nigeria, all over the world, in fact, àtàwọn tó wà ní diaspora yẹn, ó wá terrible gidi. Àwọn tó tẹ̀ wà ní diaspora yẹn, mo fẹ́ bá wọn sọ̀rọ̀ díẹ̀. Láwọn country kan tẹ́ pé ẹ mọ̀ pé ìjọba abẹ yẹn ó favour obìnrin ju ọkùnrin lọ.
Obìnrin.
Ìwọ obìnrin jẹ́ pé òun wà tó dáńbí, wọ́n ń pọ́n ẹ lé Nàìjíríà. Ọkọ lọ sílùú òyìnbó, ó wò pé ah, jẹ́ kóun kó family òun wá sọ̀hún, ó wá gbé ẹ wá lọ sọ̀hún, ó dọ́hùn tán, ìyàwó ọmọ lọ́wọ́. Ó ní yes, Nàìjíríà ló ti lè kígbe mọ́ mi, wá bí ẹ̀dá wọ kígbe mọ́ mi bí. Ìgbà wo lọ́kọ àti ìyàwó ò ní níjà? Wọ́n máa ẹ kò sọ fún kẹ́ má ní misunderstanding. Ẹ wá lọ misunderstanding ẹ wá because ẹ ti rí gbogbo nǹkan tó ti àkọ́yà lẹ̀, ó ti ra lé kẹ́ tó dé. Ẹ dẹ̀ ti gbọ́ pé tẹ bá máa, ẹ dẹ̀ gbọ́ pé ìjọba ibẹ̀ máa ń favour yín, òun náà máa lé jáde fún yín nílé, kẹ́ lè jogún ilé, kẹ́ lè jogún dúkìá. Ẹ ṣà, ọkùnrin kan pè mí ní Amẹ́ríkà. Ah, ó dùn mí gan. Ẹ̀yin obìnrin, ẹ yí padà o. Ẹ lè máa ní ẹ̀yin ọkùnrin náà ńkọ́? Fine, mo ṣe ń bọ̀ ní apá abala ọkùnrin. Àwa méjì ni màá bá sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀yin obìnrin, ẹ yí padà, ẹ jọ̀ọ́, torí most of the divorce rate tó ṣẹlẹ̀ yìí, àtọ̀dọ̀ wọn ló ti ń wájú. Àwọn ló máa ń file fún divorce. Most wọn kì í ṣọkùnrin. Few ọkùnrin ló máa ń file fún divorce. Àwọn obìnrin ló máa ní àwọn ò ṣe mọ́, àwọn ò ṣe mọ́ṣẹ́. Ọkùnrin á tún bẹ̀ wọ́n bẹ̀ wọ́n ní no, máa lọ. Tí Yorùbá fẹ́ gbọ́ bá wọ́n lè pe àwọn agbófinró bẹ̀, àbáwọn kílẹ̀ pé agbófinró náà ni. Wọ́n á pè wọ́n, á tún parọ́ mọ́ wọn lọ́wọ́ pé ó nà òun, ó ṣe kinní kan kinní kan. Àwọn yẹn á tún arrest ọkọ. Wọ́n wá lé ọkọ dànù. Ọkùnrin kan pè mí lamẹ́ríkà sà, time tẹ́ pé ẹ mọ̀ tí snow ń jábọ́, tí gbogbo ẹ̀ ṣe kinní tó tútù mú. Lady yẹn dẹ̀ parọ́ mọ́ ọkọ ẹ̀. Ọkùnrin yẹn ó mú lọ láti bí ọkùnrin yẹn ó ti wà ní country yẹn for many, almost 30 years. Ó wálé, wá marry, ó marry tán, ó ní máa rí máa, ó dẹ̀ tó gbowó, ó móbìnrin yẹn wá sọ̀rọ̀. Kí ló dọ̀ fún sà? Ó dì pẹ̀lú ọkùnrin. Ọkùnrin yẹn ń bá mi sọ̀rọ̀, ó dẹ̀ ń ké. Máa yẹn ń bá mi sọ̀rọ̀, ó dẹ̀ ń sunkún. Ara mi ò gbé mọ́ pàtó tó sọ gbọ̀rọ̀ lẹ̀ títí di àná alánà yìí sà. Wọ́n ṣe ẹnìkan tó sì pè mí ní UK.
Wọ́n send fídíò kan náà sí mi lánàá láti UK.
Ní nǹkan tí obìnrin ìyàwó ẹ̀ tó fojú ẹ̀ rí, ó dẹ̀ tún gbé ex boyfriend díẹ̀ tó ti gbé lẹ̀kọ́ tó fẹ́ máa yẹn, wọ́n tún gbéra wọn báyìí, jẹ́ pé wọ́n tún jọ ń bára wọn sùn báyìí. Ìyẹn tún wọ́n tún ṣe láṣẹ ẹ̀sọ́ ọ̀dọ́ máa yẹn báyìí pé ìwọ́n máa rí wa kó orí wa kó tó kò tó fẹ́ ṣe. Máa yẹn pè mí lánàá báyìí, ó dẹ̀ ń sunkún. Ń gbé pásítọ̀ ẹ̀jẹ̀ gbà mí. Ọkùnrin tí mo sọ yìí, time òtútù yìí náà ní Amẹ́ríkà. Eléyìí tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, UK tún nìyẹn o. Eléyìí Amẹ́ríkà ni o. Ẹ sà, Woman yẹn dẹ̀ pé àwọn kílẹ̀ ìkorò ságbófinró náà nígbà, ó dẹ̀ parọ́ mọ́ máa yẹn dé pé bàtà wọn yẹn dé, ó dẹ̀ parọ́ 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 mọ́ àwọn yẹn ní what? Wọ́n dẹ̀ ní yá, just take anything you want to take and leave this place. Wọ́n ní nínú snow, nínú kinní, ó ní yes sir. Oníta olótútù fẹ́, olóhùn fẹ́ gan mọ́ta, olódò rẹ̀ wọn kọ̀ lòun kàn pẹ̀lú sáà, olókùú dẹ̀ kó ń kú. Ó ní pásítọ̀, ó lóun wá sùn kiri ní báyìí, sùn kiri. Ó bá mi sọ, àgbàlagbà, ó dẹ̀ ń ké, ó bẹ̀rẹ̀ sí ní fobìnrin yẹn eré. Mo ní ẹ̀ tó ń kọsà liver, ìyá ọmọ ẹni tó bá kọ̀sẹ̀ á kà ọmọ ẹ̀, má kọ̀sẹ̀ sílẹ̀, let God handle it. Mo ní ṣùgbọ́n kí ni nǹkan tó ṣẹlẹ̀? Tó bá kó àlàyé ló sọ̀rọ̀. Wọ́n ní eléyìí ò tí ì tó nǹkan tó yẹ kó tó. Lóòótọ́ obìnrin lè máa ní ẹ kò sọ nǹkan tó ṣe fún yín ni, kò sọ nǹkan tó ṣe fún yín bẹ́ẹ̀ ẹ̀ side ẹ̀. Mi ò side anybody, mi ò side anybody. Please, women, ẹ jẹ́ ká yí padà, let's change. Ẹ nídìí gbogbo ìgbé ayé burúkú yìí. Divorce, rate of divorce wà lọ rẹpẹtẹ. A ní kí ló fẹ́ ṣe? Ẹ kú mọ̀ pé kò sí nǹkan tọkùnrin lè ṣe. Ẹ bá ní kó ń ṣe anything báyìí, ẹ máa pe àwọn agbófin, wọ́n máa jù dànù. Ìyá kan pè mí láàárọ̀ yìí, ọmọ ẹ̀ kan wà ní Amẹ́ríkà, ìyẹn náà wà lamẹ́ríkà again. Ìyá yẹn dẹ̀ pè mí, ìyá yẹn ló ní around 4 o'clock ní ìdájí la, ìyá yẹn bẹ̀rẹ̀ sí ní ké. Ó ní, "Your man of God, please save me, save me, my daughter, my daughter." Kí ló ṣẹlẹ̀? Ẹ calm down, kí ló ṣẹlẹ̀? Please, ẹ jẹ́ á yí padà, ẹ jẹ́ á yí padà, ẹ̀yin obìnrin. Bákan náà ọkùnrin náà, obìnrin tó gbé sílé òun ṣe wèrè, ó máa ní tó ti ń bí ìjà fẹ́yìn tó ń fàjà time to time. Ó ní nǹkan tó ń tẹnu mọ́ tó lòun ò like tó dẹ̀ ń ṣe, tó sọ pé ṣèbí after all èmi ló lórí ilé. Ọkùnrin, ìwọ ni mo bá sọ̀rọ̀, wà á ní ṣèbí after all èmi ni mo ń bọ́ ẹ, èmi ni mo ń take care, èmi ni mo ń ṣe kíníkan kìnìkan, èmi ló lórí ilé pé torí ẹ. I'm talking to not only those in diasporas, all over, both here in Nigeria and all over. Ẹ jọ̀wọ́, ohun tí ò bá tọ̀nà, ẹ yé ṣe é. Ẹni tó gbé sílé tó pè níyàwó, èèyàn náà ni, èèyàn ni. Ohun tá a bá pè ní ìkà, ìkà náà ni, kò lórúkọ méjì.
Ìkà.
Òun gbé oníyàwó sílé, o tún ní girlfriend méjì mẹ́ta. Wọ́n á tún máa pè é lẹ́gbẹ̀ẹ́ ìyàwó ẹ̀, wàá tún máa sọ fún ìyàwó pé má bínú jàre, girlfriend mi lágbájá ló ń pè, má bínú, ṣùgbọ́n ìyàwó, ìwọ ni ìyàwó mi, àwọn ìyẹn mo kàn bá wọn Mo kàn fi wọ́n ṣe kinní ni, má gbé gbọ́.
Girlfriend.
Wàá tún máa sọ bẹ́ẹ̀. Ẹ ṣà, ọ̀rọ̀ tí mo sọ yẹn, ó léèyàn tó ṣe bẹ́ẹ̀ ní tó sọ̀dọ̀ tèmi ni. Olóòní ó jẹ́ ó péré ní ọkùnrin, òun hùwà yamayama tá a gbọ́dọ̀ máa rí mọ́ ọkùnrin lọ́wọ́. Aláwò àwòkọ́ṣe là ń pè lọ́kùnrin, ẹni tẹ́ pé àá wò wá ẹ̀, àá dẹ̀ fi àá dẹ̀ gbégbèsè tó yẹ ló ń pè lọ́kùnrin. Please, ẹ jẹ́ ká change. Rate of divorce ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ànìkan tó dẹ̀ ń fàájù náà ni pé infidelity náà, àìjólóòótọ́ yìí náà ni. Oníyàwó ńlẹ̀ tó lọ ń fẹ́, tó lọ ní girlfriend níta, ní tó fa tó bí kíní jù nìyẹn. Ọkùnrin, ẹ zip trouser yín, ẹ zip ẹ̀. That nǹkan tó wà lábẹ́ rọ́bà tó wà nísàlẹ̀ zip ẹ yẹn, ìyàwó ẹ̀ nìkan ló wà fún. Ọkùnrin mìíràn ní wo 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 wo, pásítọ̀ tó ń sọ yẹn, tí ẹ ló ń sọ yẹn o. Òun lè ní mẹ́ girlfriend síta, mẹ́ girlfriend síta, ìyàwó òun ní ọ̀hún bí dá kó ní man friend kan. Hello, Mr. Man, gbàgbé ohun tó ń sọ yẹn. Rántí pé igi kọ́ ló gbé sílé, yẹn ló gbé sílé. Ìyàwó yẹn náà dẹ̀kẹ̀rẹ̀, ó lè má súnmọ́ for 1 month, 2 months, 3 months. Obìnrin mi ẹ̀sà, obìnrin mi, ìgbé tóbìnrin mi ké nìyẹn pé ọkọ òun ò súnmọ́ for 4 months, 6 months, one year.
Bẹ́ẹ̀ ni.
Ó wá ní pé kò ní lọ ta, kò ṣe ní má lọ ta. Wọ́n dẹ̀kẹ̀rẹ̀, ọjọ́ 2 mẹ́ta ò lè lọ láyé kó má mú kan balẹ̀ nìkan. Ó ti dàgbòrò rú pẹ̀lú rọ́bà ìdí ẹ̀.
Ẹlòmíì nítorí prostate cancer. Ń pé wọ́n ní 21 ejaculation àbí kí wọ́n forúkọ ẹ̀ lóṣù.
Ẹ ṣà ṣe rí gbogbo kinní yẹn náà, ẹ̀tàn ló wà ń di ẹ̀, ẹ̀tàn ló wà ń di ẹ̀. Má jẹ́ ká Ẹ má ọgbọ́n àti kẹran jẹ ní jàre.
Pé ọgbọ́n àti kẹran jẹ ni.
Ẹ̀tàn ló wà ń di olóòtú. Ohun tí ò dá ò dá, ẹ̀tàn ló wà ń di ẹ̀, ẹ̀tàn ló wà ń di ìyá ṣe. At least ìyàwó ẹ̀ wà ní even gan kìíní ìsà kì í ṣe oúnjẹ. Ọjọ́ mi màá máa sọ̀rọ̀ lórí aspect yìí. Mi ṣe doctor, ṣùgbọ́n mo tún jẹ́ doctor náà. At least gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, à á kẹ́kọ̀ọ́ lóríṣiríṣi gbogbo. Nígbà wo bá ṣe fakafìkì fakafìkì ojoojúmọ́, fakafìkì ojoojúmọ́, ìgbàlẹ̀ mi ẹ̀ máa last. Tó tọrọ ni ọkùnrin mi fúyẹ́ ju pé ìyàwó ẹ̀ báyìí, tó bá gbé báyìí, tó bá gbé báyìí, ẹ sà, àwọn áńgẹ́lì kan máa sọ pé ee, má jẹ́ ó jábọ́ o. Tó fúyẹ́ dé nígbà jẹ́ pé every day ìfì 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 ni, kò sí, kò ní mìíràn mọ́. Upon that, kò tún ní jẹjẹ gidi o.
Ah, well, ọjọ́ mi à máa lọ síbẹ̀ yẹn, ibẹ̀ yẹn kọ́ ni ọ̀rọ̀ kan, ṣùgbọ́n àtobìnrin àtọkùnrin, ẹ jẹ́ á yí padà. Ẹ jọ̀wọ́, rate of divorce yìí, ẹ jẹ́ kó calm down, ẹ jẹ́ kó stop. Ẹ jẹ́ ká máa gbọ́ra wa yé, ẹ jẹ́ kí understanding wà, ẹ jẹ́ ká kọ́ mọ́ ṣe ń dárí jìra wa. And owó obìnrin tó dẹ̀ yẹ pé ẹni tó fẹ́ tẹ́lẹ̀, àmúdẹ̀fẹ́ sọ lẹ́yìn, má bínú olóòtú, kíní náà ó ń dàgbòrò orú gan nísìn. O ti ní boyfriend kan tẹ́lẹ̀ àbí man friend kan tẹ́lẹ̀, tí wàá fẹ́ra yín lẹ̀, o ti wá marry, ẹ tún padà wá ń rí ara yín, ẹ tún wá tí wọ́n jọ lọ ń jáde lẹ́yìn. Infidelity ni kò dáa, àwọn nǹkan báyẹn kò dáa, it's not good. Ibi tó bá ti ló dà, ó dàbọ̀, àbí kí ló ń pè é?
Ẹ bá tá a sọ pé ó dàárọ̀ o, àtúnṣe ẹ̀ka lẹ́ńbẹ̀ mọ́.
Ó tún ṣe ó dà Ẹ̀ka lẹ́bẹ̀ mọ́, ó ti lọ, ti lọ nìyẹn. Why? Ẹnìkan béèrè lọ́mọ lánàá, ẹ kíní kan kìyàwó òun ṣe báwo ṣe báwo, lọ padà bá boyfriend òun, man friend ẹ̀ àbí ex boyfriend ẹ̀, wọ́n jọ ń di kíní kan kìnìkan. Mo ní kí làwọn nǹkan tó ń complain tẹ́ ẹ̀ fún ní attention? Wọ́n á ní ẹ mo ní ẹ sà, ẹ̀yin náà ní lọ́wọ́ sà, ṣùgbọ́n ohun tíyàwó yín ṣe, mi ò support ẹ o, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ work lórí ara yín. From there, conviction yẹn, ẹ jẹ́ kí ìyàwó yín ó rí. That is how you can gain her back. Ṣe get mẹ́yẹn?
Àgbọ́yé.
Number two náà, mo ní number two, ẹni ìyàwó yín padà lọ bá kinní kan kìnìkan pé ó ń kara, ń ṣe gbogbo ọmọ yín. Number two, inú ilé, ṣé ẹ sick, ṣe wà ókè, sára yín dángájíá? Mo ní tòótọ́ ni o, a lè fi bẹ̀yẹn lẹ o.
Wọ́n gbọ́dọ̀ sì máa gbá bọ́ọ̀lù dáadáa.
Torí obìnrin bó ṣe wà ní, tó bá rí pé ìwọ tó wà pẹ̀lú nísìnyí ò ṣe dáadáa, á máa rántí fọ́nmà kínní ẹ̀, ó máa wá sí lọ́gbà, mo mọ bí lágbájá bóun àti ẹ̀ṣin jọ máa ń ṣe papọ̀, mo mọ bóun ṣe máa ń gbádùn.
Lórí pápá.
Mo ní ẹ̀hẹ́n, ẹ ṣe jàre olóòtú. Mo nítorí ẹ̀ báwo ni ó nínú òun wà ókè o, pé at least òun máa ń bí pé báwo ni, ṣé òun try, òun kìíní kan. Mo ní à ẹ ṣe máa bí pé ṣe ẹ try. Mo lẹ́yìn gẹ̀ẹ́ lè ṣiṣẹ́ lórí ara yín dáadáa kẹ́ lè gain ìyàwó yín padà. Jésù á ràn wá lọ́wọ́ o.
Àmín.
God bless you. Ilé wa ò ní dàrú o.
Ẹ ṣeun. Àmín.
You are blessed.
Prophet T.O. Abraham, ẹ dá ẹ pè nọ́mbà yín fáwọn èèyàn tí wọ́n ń pè yín.
Orúkọ mi ni Prophet T.O. Abraham, and nọ́mbà tí ẹ lè pè mí sí, tó jẹ́ online tí ẹ lè pè mí sí, is 09037718848, 09037718848. And second line tẹ́lẹ̀ tó lè pè mí sí náà, 08029043650. Torí ẹ̀, àdúrà wa gbà ó.
Àmín.
God bless you.
Tó, ẹ ṣeun o. Ẹ̀yin èèyàn wa, kò ní jù báyìí fún ti déédéé àsìkò yìí. Ó tún dìgbà míì tá a tún láǹfààní àti tún máa pàdé lórí ètò. Ẹ má gbàgbé Àlàní Nightingale, orin wọn tí wọ́n ń kọ tí wọ́n pè ní Ojúlọ̀rọ̀ Wà, eléyìí tó wà ń ta báyìí, àwọn èèyàn ń wò ó lórí YouTube. Ẹ subscribe, kẹ́ like ẹ, kẹ́ dẹ̀ tún share ẹ fáwọn ẹlòmíì, torí orin ṣe pàtàkì, ó ṣe kókó, orin ìfẹ́ sì tún ni, gẹ́gẹ́ bí àwọn dádì wa ṣe ti ṣàlàyé ọ̀rọ̀ báyìí lórí ètò, tó ń túmọ̀ sí wípé ó dára láti máa lùfẹ́. Orin sì ṣe pàtàkì nínú ìgbésí ayé ẹ̀dá. Ẹ má bínú, ó tiẹ̀ jẹ́ rántí kinní kan.
Bẹ́ẹ̀ni.
Àwọn bíi keyboard, àwọn keyboard ìlú nǹkan kan táwọn ará bíi tí wọ́n wá já ṣọ́ọ̀ṣì tí wọ́n dẹ̀ kó àwọn nǹkan yẹn lọ, ṣé ó ti ń padà bọ̀ díẹ̀díẹ̀?
Church. Wẹ́, ẹ ṣé olóòtú. Gẹ́gẹ́ bí ẹ ṣé gan ni, mo kàn fẹ́ sọ báyìí pé wẹ́, a ṣáà dúpẹ́ pé wọn ò pa, wọn ò ṣe ẹnikẹ́ni léṣe nígbà tí wọ́n wà Wọ́n máa kó gbogbo àwọn nǹkan yẹn.
A dúpẹ́. A dúpẹ́.
Nǹkan tí màá kàn sọ bẹ́ẹ̀ pé a sì nílò assistance àwọn èèyàn fún àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn nǹkan tán kó pọ̀, but a ṣáà dúpẹ́, but we need the assistance.
Ó lágbára, nǹkan sì ti wọ́n báyìí.
Whichever ẹ̀jẹ̀ fún Nàìjíríà dẹ̀kẹ̀rẹ́, gbogbo ẹ̀ ti rú gọ́gọ́ rẹpẹtẹ báyìí. And whichever area tí Ọlọ́run bá fi sí ẹnì kankan lọ́kàn láti ṣe fún assistance ní aspect yẹn, ẹ jọ̀wọ́, a fẹ́ kẹ́ ẹ ṣe o, a fẹ́ kẹ́ ẹ ṣe o. Iṣẹ́ Olúwa ni o, iṣẹ́ Olúwa ni o. Lórúkọ Jésù, olè ara tẹ̀mí ò ní jà wá o.
Àmín.
Olè ara tẹ̀mí ò ní jà wá o.
Àmín.
Torí ẹ̀ bó ṣe bí aspect yẹn ṣe jẹ́ nìyẹn.
Ó dáa, ó dáa. Tọ́, ẹ ṣeun. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé, 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí àyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.